Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá tí wọ́n lọ pèsè ààbò lásìkò ìbò Edo lásídẹ̀ǹtì lójijì, márùn-ún kú nínú wọn. Márùn-ún lára àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kánò kan tí wọ́n lọ pèsè ààbò fáwọn aráàlú lásìkò ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Edo láìpẹ́ yìí ni wọ́n ti kú sínú ìjàmbá ọkọ̀ tó wáyé nígbà tí wọ́n ń padà lọ síbi tí wọ́n ti wá. Ìjàmbá ọkọ̀ ọ̀hún wáyé lójúnà márosẹ̀ Zaria sí Kánò lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún yìí. Ṣá o, àwọn agbófinró 11 yòókù tí wọn kò kú ṣùgbọ́n tí wọ́n fara pa gidi nínú ìjàmbá náà wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn Murtala Muhammed Specialist Hospital ní Kano níbẹ̀, níbi táwọn dókítà ti ń du ẹ̀mí wọn. Àwọn ọlọ́pàá márùn-ún ọ̀hún tí wọ́n kú ní Inspector Hashiru Garba, Inspector Usman Salisu, Sergeant Saidu Salisu, Kọ́bùrù Kamala Shehu àti Kọ́bùrù Abubakar Nuhu. Aláròye gbọ́ pé láti ìpínlẹ̀ Edo, níbi tí ètò ìdìbò sípò gómìnà ti wáyé láìpẹ́ yìí, làwọn ọlọ́pàá náà ti ń bọ̀. Bí wọ́n ṣe délùú kékeré kan tí wọ́n ń pè ní Karfi níjọba ìbílẹ̀ Kura nípínlẹ̀ Kano ní mọ́tò tí wọ́n wà nínú ẹ̀ lọ forí sọ ọkọ̀ míì tó ń bọ̀. Lójú ẹsẹ̀ ní márùn-ún lára wọn ti kú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Abdullahi Haruna Kiyawa, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé ibi iṣẹ́ ìlú làwọn agbófinró ọ̀hún ti ń bọ̀, ṣùgbọ́n nígbà tó kù díẹ̀ kí wọ́n délé láti ìpínlẹ̀ Edo tí wọ́n ti ń bọ̀ lọ́kọ̀ wọn lásídẹ̀ǹtì lójijì, tí márùn-ún nínú wọn sì kú lójú ẹsẹ̀, nígbà táwọn 11 míì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè ibẹ̀. Alūkkóró ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátá lórílẹ̀‐èdè yìí ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí olóògbé náà jákèjádò ibi. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.